Jogún owó ni ọ̀rọ̀ ẹ̀yìn. Kí ló dé tó fi ń sọ pé wọ́n kórìíra ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ láláì dẹ̀sí kínní kan ní pàtó tó fẹ́ sọ pé ó ṣe? Ìwọ ń sọ pé nìkan ò dáa, ṣé wọn náà dára tán ni? Kí ló dé tó fi ń sọ pé wọ́n kórìíra ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ láláì dẹ̀sí kínní kan ní pàtó tó fẹ́ sọ pé ó ṣe? Ìwọ ń sọ pé nìkan ò dáa, ṣé wọn náà dára tán ni? Èrè àsálàtù, gbogbo ènìyàn ló máa ń ṣàdúrà kan fún mi. Ẹgbẹ́ bọ́ ṣe ń sọ pàtàkì àwọn tí wọ́n fẹ́ràn mi, wọ́n á tún wá bótele pé ládàtà lòun mi ṣe ládéhùn fún gbogbo ajínigbìrún.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
Àwa ò mọ̀ tó ṣókùnkùn nínú ayé gan. Orin èrè àsálàtù táwa ń gbọ́ ló ń tàn mọ́lẹ̀ fún wa. Èrè àsálàtù ó gbọ́dọ̀ kú ká padà sá.
Ar-rijalu qawwamuna 'ala an-nisa'i bima faddala Allahu ba'dahum 'ala ba'din.
Tá a fẹ́ mu èyí tẹ́ ẹ mú wá ìtún yàtọ̀, kò yẹ ká kọ tí ikún sí. Tẹni kí ló dé tó fi ń sọ pé wọ́n kórìíra ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ láláì dẹ̀sí kínní kan ní pàtó tó fẹ́.
Wa bima anfaqu min amwalihim fasalihatu qanitatun hafizatun lil ghaibi bima hafizallah.
Ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ láláì dẹ̀sí kínní kan ní pàtó tó fẹ́ sọ bó ṣe. Ìwọ ń sọ pé nìkan ò dáa, ṣé wọn náà dára tán ni?
Wassalatu wassalam ala ashrafil mursalin sayyidina Muhammad.
Sallallahu alaihi wasallam.
Àfi bí
Wa ashabihi wa sallim taslima.
Bá tọrọ nǹkan kò ní fún ẹ, nítorí ohun tí ó fún ẹ ló fi ń sọ̀rọ̀ rẹ̀ nísọkúsọ. Ẹni tí ò fún ní lọ́jọ́ òní, ó kúkú lè fún ní lọ́la. Èèyàn tá ò rí bí tó kù sí.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillahi rabbil alamin.
Ṣòro tẹ́dá ń bá pàdé, àwọn ara ẹ̀ ló fi ń wá. Kò ságbára mọ́kùn síbi kan, bá a ṣe balẹ̀ ayé ni. Kò sẹ́nìyàn tí kò ní ṣùgbọ́n bí ó ti mọ ní òkùnkùn mọ́.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run o.
Alhamdulillah.
Ọba tó pẹ́ tọ́ sí, ọba tí ọpẹ́ yẹ.
Alhamdulillah.
Ọba lánàá, lénìí, lọ́la. Ọba tí ò ní kú tí kò fi tán lẹ̀.
Allah.
Ọba tí ò ní ṣàìsàn, ọba gbére, ọba kọrin, ọba kése. A dúpẹ́ o lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní wá.
Alhamdulillah.
Ìdí tá a fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni pé tòun bó ṣe rọ́ tó yìí náà, a tún sì wà láyé, a wà láàyè, a tún rí nǹkan tì bẹnu.
Alhamdulillah.
A tún rìn sọ́tùn, a ń rìn sósì.
Ọlọ́run ṣé.
Gbogbo oríṣiríṣi nǹkan náà la ń gbọ́, gbogbo bó ṣe táìtì mọ́ra wọn. Ah, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àwọn àgbàlagbà tán bá lọ tán bá bọ̀ nú ọ̀rọ̀ wọn, wọ́n ní ká sá máa dúpẹ́ lóòótọ́, ká sá máa dúpẹ́ lóòótọ́, ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́.
Ká sá máa dúpẹ́ lóòótọ́.
Àní ká sá máa dúpẹ́ lóòótọ́,
ká sá máa dúpẹ́ ló yẹ, ọ̀rọ̀ wa ò gbẹ́jọ́ wẹ́wẹ́.
Ká sá máa dúpẹ́ lóòótọ́. Alhamdulillahi rabbil alamin, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó ní wá.
Ají láti fọmọ bẹ́ẹ̀ làwọ̀ sẹ́yìn.
Kò ní pẹ́ tí fi ránú mi gbà, kò ní
Ọ̀rọ̀ bismillahir rahmanir rahim ya.
Kò ní pẹ́ tí fi ránú mi gbà, kò ní pẹ́.
Allahumma anta al-awwal laysa qablaka shay'un.
Kò ní pẹ́ tí fi ránú mi gbà, kò ní
Wa anta al-akhir laysa.
Ìkẹ́ Ọlọ́run ọlá Ọlọ́run tí ò ní òǹkà, a tọrọ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ànábì tọ́lọ́run rán sí wa tó dẹ̀ jíṣẹ́. Kódà ó jẹ́ láti bẹ̀rẹ̀ báyìí dópin.
Wallahi.
Ó jẹ́ tọkọ fọ́kọ, ó jẹ́ tayafáya, ó jẹ́ tolórí fólórí, ó jẹ́ ti ọmọlẹ́yìn fọmọlẹ́yìn.
Wallahi.
Gbogbo wa pátá lànábì jíṣẹ́ fún. Ànábì tún fẹ́ máa lọ, ìyẹn ni pé ó ń ṣetán àti palẹ̀mọ́. Ó tún béèrè lọ́wọ́ wa pé ṣé mi ò jíṣẹ́? Àtá táwọn sàábé fi wá ń sọ wípé kódà ó jíṣẹ́ nìkan kọ́, ihun tó fẹ́ sọ fún wa, ìwọ gan ló ti kọ́kọ́ ń ṣe báyìí tá a ti ń rí kó tó di pé ó sọ fún wa. Ọlọ́run bá wa kẹ́ o.
Amina.
Àwọn ìyàwó, àwọn ọmọ, Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn.
Amina.
Àwọn àfá, àwọn tàbíìn, àwọn tàbíìn, Ọlọ́run bá wa kẹ́ àwọn náà.
Amina.
Àwọn àfá tó wá kọ́ wa ń kéwú tán ti lọ, Ọlọ́run bá wa kẹ́ wọn.
Amina.
Èyí tó ń bẹ láyé, Ọlọ́run bá wa kẹ́ wọn ní kẹta yìí.
Allahumma amin.
Bàbá àti ìyá tó bí wa sáyé, Àwọn kan tí ń bẹ lálùkìyámọ̀ nínú wọn bá kẹ́ wọn ní kẹta àlùkìyámọ̀.
Amina.
Àwọn kan ń bẹ láyé nínú wọn bá kẹ́ wọn ní kẹta ayé.
Allahumma amin.
Àwa náà, Ọlọ́run kẹ́ àwa náà.
Àmín o.
Fowó kẹ́ wa.
Àmín.
Fọlá kẹ́ wa.
Àmín.
Fọláfíà ara kẹ́ wa.
Allahumma amin.
Níkànnì Àlìyámọ̀yé TV and Radio, Ọlọ́run wá kẹ́ wa o.
Amina ya Amina ya Amina.
Ọlọ́run wá kẹ́ gbogbo wa o. Ọlọ́run wá kẹ́ gbogbo wa o.
Padà yàṣẹ. Èrè àsàlátù. Asalama. أيها المستمعون الكرام، أحييكم بتحيات السلام، السلام عليكم ورحمة الله ورحمة الله. Ọmọ Mẹ̀dínà.
Mo kí yín gbogbo èèyàn pátápátá.
Pàtàkì.
Àwọn tí wọ́n jọ lólùfẹ́ orin tiwa. Ìkẹ́ Ọlọ́run mi àtọ́lá tó kún kẹ́kẹ́. Àlàáfíà tó pọ̀ àtòrè tuntun. Iṣẹ́ tẹ̀ ń ṣe máa diṣẹ́ ní.
Lẹ́yìn akíra káàbọ̀ sórí ètò Ẹbí Alálùbáríkà ní ìkànnì Àlìyámọ̀yé TV and Radio, ní ìkànnì alálùbáríkà pẹ̀lú èmi Imam Saheed Ìṣọ̀lá Olóòótọ́, bàbá àlùbáríkà, àti ìyá àlùbáríkà lẹ́gbẹ̀ẹ́ mi. Ẹ wá dárúkọ yín.
Ẹ káàsán gbogbo ará ilé ní gbogbo ibi tẹ́ ẹ ti ń gbọ́ wa. Orúkọ mi ò yí padà gẹ́gẹ́ bí ẹ ti mọ̀. Èmi lọmọ Onífádé Rodiat Àríkẹ́, ìyá alálùbáríkà.
Ìyá welcome ma.
Yes.
Máa yàn kú o.
Káwa máa ṣàìsàn.
Kẹ́yìn máa yàn kú o.
Káwa máa ṣàìsàn.
Kọ́pọlọ yín má dàrú o.
Káwa máa bùgì jẹ.
Kọ́pọlọ yín má dàrú o.
Káwa máa bùgì jẹ.
Kẹ́yìn má ṣẹ̀sín o.
Ẹ já máa kí àwọn lọ́gàálọ́gàá eléyìí tí wọ́n ń darí wa láàyè. Àfi ká kí Pa Moscow bá kí dáadáa, ó ti ń fẹ́ mú wọn wálẹ̀. Ẹ já gbé látòkè bá mi àgbà Sheikh Abdulwasiu Tawhid Aliyamoye, agbésìnga àgbà fún gbogbo Àlìyámọ̀yé lápapọ̀, wọ́rọ̀ fana òmùkánú àléyà. Ikú ò ní pa yín fún wa o, torí pé ẹ́ńjìn lẹ jẹ́ fún wa, ẹ ní nàkì láéláé. Ìyá wa àgbà Abidatu Tawhid, ìyá wa nínú ilé, alájà dáadáa. Ẹ ní máa padà sí burú láéláé.
Àmín.
Àtẹ̀yìn àtàwọn ọmọ ọlájẹ kan ṣọlọ. Ọ̀gá wa Olúwafisáyọ̀ Ajíbọ́lá Ajíkìlẹ̀, ẹ ní ṣìṣe o, ẹ ní ṣílẹ̀tẹ̀ o.
Allahumma àmín.
Wálé Elégbèdé, Pa Moscow, Aránni, bàbá wa Adéolú, àfìfìlà pẹ̀tù àbí?
Àwọn ọ̀gá ọ̀gá. Àwọn ọ̀gá ọ̀gá. Àfìfìlà péré.
Àfi, no, ó yẹn pẹ̀tù tí wọ́n. Gbogbo iná làkì á máa mọ̀ ọ́ ṣe ni o. Kò ní bàjẹ́, kò ní dàrú fẹ́ni kankan wa. Mo ń bọ̀.
Àsàlátù tún ti gbọ́nà mìíràn dé o. Ọmọ Mẹ́dínà tún ti gbọ́nà mìíràn yọ. Ṣẹ́rí gbogbo ẹni tó bá bá wa jolù yìí o.
Yóò gbà ládàá. Wàláhì yóò gbà ládàá tó pọ̀.
Ọ̀gá mi gbé tuntun dé o. Èrè àsàlátù tún ti gbọ́nà mìíràn dé o. Ọmọ Mẹ́dínà.
Ìpele eléyìí tá a máa ń bọ́ sí, òun náà ní ìpele ibì kan tá a ti máa ń fúnra wa lámọ̀ràn, pàápàá jùlọ lórí ẹbí wa, bí ó ṣe ní bàjẹ́, bí ó ṣe ní dàrú.
Yóò gbà ládàá tó pọ̀.
Torí gbogbo ń táwa bá.
Ìpele náà la fẹ́ wọ̀, la fẹ́ mọ àwọn nǹkan kan wá tó ṣe wá láǹfààní lónìí.
Wàláhì yóò gbà ládàá tó pọ̀.
Àní gbogbo ń táwa bá ṣe nítorí àná.
Ọ̀dọ̀ ẹ̀yin obìnrin lọ̀rọ̀ yẹn máa lọ o láti di àwọn nǹkan kan mú kí ilé wa kó má bàa bàjẹ́.
Ẹ ò rí iná bó lówó bá jó.
Owó wọn á tún máa pọ̀ sí.
Obìnrin alálùbáríkà, eléyìí tó fẹ́ ní àlùbáríkà ńlé ọkọ, ó láti ní nǹkan mẹ́ta kan tó bá fẹ́ dalẹ̀ sílé ọkọ ẹ̀.
Ó báṣọ lọ́lá lójó.
Ọlá wọn á tún máa
Ó báṣọ ní mímọ́.
Ṣé ń farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ mi yìí? Ẹ farabalẹ̀ gbọ́ dáadáa o, kẹ́ sì mú lò.
Ìmọ̀ wọn á tún máa pọ̀ sí.
Ẹ ò rí bó jẹ́ tó bá ti joyè ló bá wa.
Ẹ ṣe ń wò wá àtèmi àti ìyá àlùbáríkà, ṣé rí dátà tẹ́ ń lò yẹn? A fẹ́ kó jẹ́ pé ẹ kàn waste ẹ̀ dànù la ṣe máa máa àwọn nǹkan yẹn wá láti fi ṣe àmúyẹ àti bẹ́ẹ̀ bí o ṣe ní bàjẹ́.
Ta lóbìnrin rere nílé ayé, ẹ̀yin èèyàn mi? Ṣé mi ni tàbí ìwọ ni? Ẹ jẹ́ ká bira wa.
Ẹ gbọ́, ihun tá a fẹ́ bira wa náà rèé o.
Obìnrin rere ta ni? Ṣùgbọ́n a máa mú nǹkan mẹ́ta kan wá tẹ́ ẹ máa fi mọ̀ pé tí èèyàn bá ti ní àpẹẹrẹ obìnrin rere nìyẹn.
Nílé ayé èèyàn mi. Kábìrà wá. Tàbí ìwọ ni ẹ jẹ́ kábìrà wá. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé tí ó tó.
Tẹ́ ẹ bá ti wo nǹkan yìí, tẹ́ ẹ bá ti bá mẹ́tẹ̀ẹ̀ta lọ́dọ̀ obìnrin, àpẹẹrẹ obìnrin rere nìyẹn. Obìnrin dáadáa láyé àti lálùjánnà àti lálùkìyámọ̀.
Ṣé mi ní tàbí ìwọ ni ẹ jẹ́ kábìrà wá. Ọ̀pọ̀lọpọ̀ ìdílé tí ó
Má jẹ́ ó pẹ́, má jẹ́ ó tutù, Pa Moscow jọ̀ọ́ torí t'Ọlọ́run.
Lè jáya rere, ìgbésẹ̀ wo ló yẹ ká gbé?
Bóun ṣe ń sọ wípé kóbìnrin tó lè jáya re, ìgbésẹ̀ tó yẹ ká gbé lọ́dọ̀ tiẹ̀, jẹ́ kí mi fún yín ní nǹkan mẹ́ta kan tẹ́ ẹ máa fi mọ̀ pé tí èèyàn bá ti fẹ́ jáya re, ohun tó yẹ kó ní nìyẹn.
Àmọ́ fà ní. Obìnrin tó lè jáya rere, ìgbésẹ̀.
Àkọ́kọ́ ń bẹ̀, eléyìí tóbìnrin máa ní tá máa fi mọ̀ pé aya rere ni.
Fẹ́ ọmọ àjà ọmọ wa bí ẹwà tẹ bá.
Òun náà ni obìnrin ò gbọdọ̀ ní ìgbéraga láéláé. Sórí gbogbo ohun tọkọ ẹ bá ní kò dáa, kódà kí nǹkan yẹn dáa, gbà pé ò dáa o, tó bá ti jọkọ ẹ ni. Tọkọ ni kí ni? Tọkọ làṣẹ. Gbogbo obìnrin tó bá ní tọkọ ni no, ọ̀rọ̀ tiẹ̀ náà ní padà mú yes o, no náà ni ó mú gbẹ̀yìn o.
Tí kì mí pọ́lọ́pọ́lọ́ làmì iná. Àwọn kan ti ń sọ pé.
Ó ní mi náà ní right, mo ní ohun tí mo lè sọ náà, equal right la jọ ní. À, ẹ jọ ní equal right o. Ṣé o rí ijọ́ tó ti san ṣú, tó ti san owó ìyá gbọ́ bàbá gbọ́, tó ti san owó sàdáàkì, ó ti jọ̀gá lórí ẹ o.
Tí ó bá wá san sàdáàkì.
Tó bá wá nídìí, ìyẹn náà ò tí ra, kò tí rajà, kò san owó ọjà nìyẹn.
Ọjà bàṣà ló
ṣe. Ṣé o rí bí èèyàn bá san sàdáàkì, ó ti san owó ọjà nìyẹn o. Ìyá ti gbọ́, bàbá ti gbọ́, kódà àwọn ọ̀rẹ́ ti gbọ́, gbogbo ayé ti mọ̀. Ó wá ń sọ̀rọ̀ wá níta ló ń sọ̀rọ̀.
Kò tó bẹ́ẹ̀.
Gbogbo obìnrin tó bá ti ń ṣe bẹ́ẹ̀ sọ́kọ kì í ṣe obìnrin alálùbáríkà mọ́ o.
Obìnrin tó níwá ìrẹ̀lẹ̀ kò ì rílé ọkọ gbé. Ká tó máa láya lára gbígbóná tí yóò fọ́kọ lọ́kàn balẹ̀. Ọ̀pọ̀ ìgbéyàwó ni ò.
Ó dà ń pé ọ̀rọ̀ mi ń papọ̀ mọ́ tolórin wa àbí? Ẹ máa bá wa ká lọ.
Obìnrin rere náwó, gbogbo wa la ó náwó. Tí bá ní kóbìnrin rere ó dìde, gbogbo wa la ó dìde.
Àìwojú mi náà ni nǹkan Pa Moscow tó fi bá sú mi náà nìyẹn.
Tàbí gbogbo àwa obìnrin la lè gba ẹ̀.
Orí ẹ̀ pé dáadáa, orí ẹ̀ pé kì í ṣe díẹ̀, orí ẹ̀ pé dáadáa, orí ẹ̀ pé dáadáa.
Tọkọ oníwó ta àti pé ṣáwọ́ lọ.
Kára kan balẹ̀ ló kù.
Ire ẹjẹ́ àgbàfà fọ́kọ wa ìyàwó ilé.
Ó dẹ̀ ń pé Pa Moscow kéwú àbí? Torí bí èèyàn bá kéwú kò ní já sí.
Ó lọ lé kéwú.
Àwọn já sí, já sí, já sí.
Lálẹ́ ìfìrílẹ̀ ọkọ gbé ìyàwó ilé. Sùúrù.
Ẹ wo lọ́rọ̀ tí mo ń bá lọ àti mẹ́yọ̀ kan wá àbí okùn méjì, ẹ máa dé o, nítorí pé a sọ̀rọ̀ ṣẹ kì í máa ń sọ̀rọ̀ dànù.
Ló láṣẹ àwọn ìdílé tí ó tó.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun náà ni ọbẹ̀ àdídùn. Bí mo ṣe sọ, ọbẹ̀ bíi ti báwo. Bóyá lo mọ̀ wípé ọkùnrin ń fẹ́ kóbìnrin dín ọbẹ̀ sóhun lẹ́nu. Ha!
Pátá.
La ilaha illallah. Ṣé o rí ọbẹ̀ wọ́n lè fi gbọ́kọ ẹ lọ bó bá múra?
Lè jáya rere, ìgbésẹ̀ wo ló yẹ ká gbé? Ilé ọkọ tí.
Ó fowó lẹ̀ oníjọ jẹ́ kí ọkọ ẹ fowó lẹ̀ oníjọ jẹ́ kí n sá tẹ̀ bá wà nǹkan kan sè kó tó dé lálẹ́, kan sá po bí ọbẹ̀ òun sínú pọ́ọ̀tù, kò nórí kò nídìí, omi gan gbọ̀tọ̀, ata gbọ̀tọ̀.
Epo gbọ̀tọ̀.
Ó wá di ẹ̀hẹ́n kí n ṣe bí kẹ̀ ṣe bí kẹ̀ jẹun náà ni, kò sí wàhálà. Ṣé o rí ijọ́ tó bá ti lọ tọ́ yìí tí ó wà ókè wò ń ta? Ẹ́, tí ẹ bá ẹ, tí ẹ bá ẹ.
Jẹ́ tí ẹ ti bá
Ara ọmọ kájọjú ṣe wá bó ti tọ́ la fi ń jáya re.
Torí bẹ́ẹ̀, tí èèyàn bá fẹ́ jáya re dáadáa lọ́dẹ ọkọ, ó gbọdọ̀ mójútó ohun tọkọ ẹ̀ bá ń jẹ àti ohun tọkọ ẹ̀ bá ń wọ̀. Sórí tó bá ti mójútó, láéláé ọkọ ẹ̀ ò ní wò ta. Ìwọ ló máa kọ́kọ́ rí gẹ́gẹ́ bí ẹnì kejì òun tí ò sì ní gbàgbé ẹ láéláé.
Kò ní tẹ́ wọn lọ́rùn ni. Kọ́kọ́ jáde lọ bóra nǹkan bọ̀, mo tún ní mọ̀ pẹ́ dá.
Ẹlẹ́ẹ̀kẹta, ìyẹn náà ó pa yín lẹ́rìn díẹ̀ o.
La àwọn ọmọ ẹ̀, àní ó ṣe.
Ẹlẹ́ẹ̀kẹta, ẹ jẹ́ ń jẹ́ ó pa yín lẹ́rìn dáadáa.
Àwọn ìdílé tí ó tó ìgbé.
Ẹ jẹ́ ń dà pé òun náà ní eré orí pápá.
Nílé ayé àwọn.
Ṣé o rí ìwọ obìnrin? Ó ní wọ́n kú ti fi mí fọ́kọ, kò sí wàhálà, àjọ máa manage ara wa náà ni. Ó wá jẹ́ pé tọ̀rọ̀ bá ti wá kan eré orí pápá, ìgbà yẹn ló ń yarí pé ó rẹ̀ mí náà, ṣé bó ṣe ṣe kan jẹta. Ta ló sọ fún yín pé tí ìjẹta yẹn gangan ni? À, ó mà ṣe o.
Ìjẹta ti lọ.
Ẹgbẹ́ kẹgbẹ́ ń balẹ̀ jẹ́, ọ̀rẹ́ lónìí, ọ̀rẹ́ lọ́la.
Ṣé o rí tẹ́ bá ti ń fi timetable sí, ó ń lọ díẹ̀díẹ̀, ó ń lọ díẹ̀díẹ̀.
Làwọn ọ̀rẹ́ tó ní onípàtí ọ̀la.
Jẹ́ kí n sọ àwọn key kan tó wà nínú nǹkan ẹ fún ẹ. Ṣé o mọ̀ nígbà tó ti ń lọ sílé ọkọ, tán ti ń so igi ẹ fún, tán ti ń so igi ẹ fọ́kọ ẹ, Àbó gbọ́ mi yé, kò ní timetable, kò ní àsìkò, àsìkò kan ṣo lẹ́ẹ̀ gbọ́dọ̀ ṣe. No, àsìkò bí méjì sí mẹ́ta ni lẹ gbọ́dọ̀ gbá bọ́ọ̀lù orí pápá. Ṣé o mọ ohun táwọn obìnrin máa ń ṣe yẹn? Tọ́ máa ń ní wọ́n rí, wọ́n wá lóṣooṣù, wọ́n rí ẹ̀,
Ìyẹn náà ni, ìyẹn náà matter.
Sórí bó bá ti ń dàsìkò yẹn, ṣẹ̀ríà ní kan filẹ̀, àsìkò yẹn holiday ni fún wọn. Ṣó dé ní àbí? Bó bá dàsìkò òrun tí à ń pèrun, tó bá ń pè gbẹ̀yìn ló wá fi eré bọ́ọ̀lù sí, ó ti takàṣẹ Ọlọ́run. Tó bá ń pèrun lọ́wọ́, torí pé ó yẹ kí ẹ lọ kírun, eré orí pápá ò gbọdọ̀ ṣẹlẹ̀ lásìkò yẹn o.
Close ẹ̀ náà, kó sì lọ tó bá dé.
Close ẹ̀, bó bá lọ kírun, Lọ́dọ̀ bá mi lẹ́yìn àlìyámòye, tó bá lọ kírun tán, tán sálámọ̀ sọ́tún, tán sálámọ̀ sósì, ẹ̀ṣẹ̀ wá yan náfìlà tí ẹ ń lé. Tó bá ṣe bẹ́ẹ̀, ó ta lòfin Ọlọ́run ni o. Wọ́n wá pèrun tán sálámọ̀, ìmáàmù wẹ̀yìn wọ́n rí ẹ, wọ́n yan náfìlà ńlé. À, kò lè mú un.
Obìnrin tó lè jáyà rere ìgbésẹ̀ tó.
Ṣùgbọ́n ohun tí à ń sọ fúnra wa náà ni pé má dictate nǹkan yẹn fọ́kọ ni pé kí ni gan, ìbẹ́ ṣe kan jẹta. Bó bá dẹ̀ di ọ̀túnla máa yanjú ẹ̀. Ó wá ní kí wá, má jẹ́ ó ṣẹlẹ̀. Obìnrin rere, obìnrin alálùbáríkà kò máa ń fi àsìkò sí. Tọkọ bá ní ó yá, ó yá náà ni. Tí ìyàwó náà bá ní ó yá, kọ́kọ́ dá lóhùn. Nítorí pé lájọ́ tán ti so igi wọn papọ̀, kò nẹ́tọ̀ síbòmíì ju bẹ́ẹ̀ náà lọ. Tẹ́ ẹ bá wá fi dùn, kí ló kù ńlẹ̀?
Nǹkan ṣe ẹkùn nìyẹn nílé ọkọ, ṣé wàá wẹ́ mọ́ ìwọ ìyàwó? Ọgbẹ́ tó ti.
Bàbá mi Bariga.
Ibẹ̀ yẹn ni Pa Moscow ranjú sí ranranran
Ẹ jẹ́ n béèrè ìbéèrè kan lórí ìtẹ́ sọ yìí o.
Ẹ, ó ní ìbéèrè.
Ẹ jẹ́ n béèrè kí n tó Irú pé òkè tọkọ-tìyàwó, wọ́n ní gbólóhùn asọ̀ lórí pé ó ń béèrè pé nǹkan yìí, àní ta ló ń jórúkọ yìí?
Mo mọ̀ pa ní ìbéèrè. Ta ló ń jórúkọ yìí?
As in, Mo fi ṣe for example ni pé ẹ sọ ẹni tí ó ní, tó ń jórúkọ tí mo rí lórí fóònù yìí, as in, ta lẹni tó ní nọ́mbà yìí. So wọ́n á béèrè, ọkọ ò dáhùn, kò dáhùn. Ibi tó ṣáà máa padà yí sí, ó ṣáà bẹ̀rẹ̀ sọ di eré pa, pé òun fẹ́, òun ṣáà fẹ́ Yan náfìlà.
yan náfìlà.
Ìyàwó ní mi ní mi yan náfìlà, ẹ̀yin lẹni mí. Ṣùgbọ́n ṣá ohun tí mò ń béèrè lọ́wọ́ yín ẹ̀ tí ì dá mi lóhùn.
Okay, okay, okay.
Ẹ̀yin èèyàn mi.
Tẹ́ ẹ bá dá mi lóhùn ńkọ́?
Kò sáyè náfìlà. Ká máa fi, ẹ̀ṣẹ̀ wà ńbẹ̀, ẹ̀ṣẹ̀ wà ńbẹ̀.
Ṣẹ̀ṣẹ̀ wà ní.
Ká máa fi yẹn náà kìlọ̀ fáwọn obìnrin. Léètọ́ ọ́fíìsì yín nìyẹn. Tẹ́ lè dìbò báyìí, Tẹ́ dẹ̀ lè sílẹ̀ báyìí.
lórí ẹ̀.
Ṣùgbọ́n àfi ká bára wa sọ̀rọ̀ Ọlọ́run kó máa díjà lé. Ihun tẹ́ ẹ sọ wẹ́rẹ́ yẹn tí ẹ bá ṣọ́ dáadáa, ilé yẹn lè túká o. Ṣé ẹ rí, ẹ jẹ́ ó kódà gan níbi tẹ́yin obìnrin ní agbára yẹn dé, ẹ jẹ́ kó jẹ́ pé ó yan náfìlà yẹn gan lọ́wọ́ lásìkò tó yan náfìlà yẹn kan. A ní kíní ta ni? Ẹ rí i pé gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ béèrè yẹn kíá ni ó máa, abẹ́ get, kíá ni ó máa sọ. Ṣùgbọ́n tí ò bá wá sọ, tí ò bá wá sọ, ó ti yé, ẹ má jẹ́ kó débi náfìlà àti, ẹ má jẹ́ ó débẹ̀, ẹ má jẹ́ ó débẹ̀.
Kí punishment yẹn má
Lóòótọ́ ìṣe lágbára yẹn lọ́wọ́, ṣùgbọ́n ẹ má jẹ́ ó débẹ̀.
Àwọn wọ̀nyí pẹ̀lú tóbìnrin yóò ṣe tó fi já aya rere sẹ́yà ní lọ́dẹ̀dẹ̀
Gbogbo àwọn nǹkan tá a sọ tá a papọ̀ àti ìbéèrè àti ohun tá a mú wá yìí, òun náà lobìnrin máa ṣe tó máa fi jáya rẹ̀ lọ́ọ̀dẹ̀ ọkọ.
Ilé ayé ẹ̀yin èèyàn mi.
Mo ń bẹ̀ yín, mo ń rọ̀ yín pé gbogbo ẹ̀yin obìnrin lọ́ọ̀dẹ̀ ọkọ tẹ́ ẹ fẹ́ jẹ́ obìnrin alálùbáríkà, ẹ jọ̀ọ́ o, ẹ jọ̀ọ́ o, ẹ di ilé yín mú o, ẹ má fi ilé yín tàfàlà o, ẹ má fẹ́ bí yín tàfàlà o, ẹ má fi yán sílé kẹ́ ẹ lọ dọ̀ kàlámù kó wá padà wá àfẹ́ ti ilé yín o. Ẹ jọ̀ọ́, àmọ̀ràn ni, àbí ń dọ̀bálẹ̀ ni, mo bẹ̀ yín ni.
Obìnrin tó bá gbà pàdé orí ẹ̀.
Ṣé ẹ gbọ́? Tóbìnrin bá ti gbà fádé orí ẹ̀, wàláhì aya rere ni. Yóò wọ àlùjọ́nà látàrí gan ni ó ti máa tọ́ àlùjọ́nà yẹn wò tó ti máa dùn fún, honestly speaking. Jẹ́ kí n ṣàṣírí kan fún ẹ̀yà àlùbáríkà. Sórí àwọn ìyá wa lánàá tó ń submit ra wọn fọ́kọ, gbogbo àwọn ọmọ lénìí ló dolú ọmọ, ló dọmọ ńlá, ló dọmọ pàtàkì. Ṣé o rá gbogbo àwọn obìnrin tó gbẹ́rù gbórí fọ́kọ wọn lánàá? Ẹ júwe júwe náà ń bá kiri ojú títì ń sìn. Ọmọ wọn gan ò mú yes. Àṣé wọn sọ fún ẹrí tọ́mọ míì ti ní látijọ́ tóun ti ń ṣe ohun ọ̀rọ̀ náà. Ó wá lọ sọ́dọ̀ àwọn àfa. Wọ́n wá ní wàláhì ohun tá a rí lójú ọpọ́n ní pé ìyá ẹ ló ń ṣe ẹ́. Ìyá ẹ ò sì ṣe é, àṣélẹ̀ ìyá ló ń jẹ. Ṣùgbọ́n ìyá náà rí lójú ọpọ́n. Ìyá náà rí lójú ọpọ́n ẹ̀, so ìyá ẹ ló ń ṣe náà máa sọ fún un. Ìyá ẹ kì í ṣe ń pọ́ gbàjẹ́, kì í ṣe ń pọ́ jẹ́ alábara méjì, ìwà ìyá lọmọ kó.
Àṣesílẹ̀.
Sàràkí Ọlọ́run tó yìí o. Sàràkí.
Ẹ já máa tara ṣàṣà lọ sí abala ẹlẹ́ẹ̀kejì, eléyìí tá a máa fi ń kọ́ra wa lọ́gbọ́n. Ẹ gbádùn wa dáadáa lónìí.
Oníkíjì pa bàbá tiwa. Bílíkìsù mi Sàlámì o. Aya rẹwà
Have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada with an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, South of Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana, the name I know when we of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ́ bàtà fàwọ̀ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and pens, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ó ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, Ajásígápé Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 0165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ tí ń gbéni níyì. Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top notch materials and class. House of Ziana, Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájà wákàtí ọjọ́.
Nínú ẹ̀tàn tó ń bí Ọlọ́run jù ní láyé o. Ní kọ́kọ́kọ́ ìyàwó lẹ̀ kó lóun ò fẹ́ mọ́ o. Ní káyà fọkọ́lẹ̀ kó lóun ò ṣe mọ́ o. Ṣọlọ́ndàrin àjò ooru mọ́ àwọn obìnrin lọ́wọ́ o. Níṣẹ́ ló ń de tó rú o mọ́ àwọn ọkùnrin lójú. Kò síbi tí yóò sì ṣe ìfaradà láyé ni o. Kò sẹ́ni tí ò ní lọ́wọ́, sùúrù lájọ́ ń lò ó. Ó fi àjà wọn ọmọ ní lẹ́yìn wa ọ̀la o. Tó bá ti ṣe mi tẹ́lẹ̀, mo dáríjì ẹ̀ ọkọ mi. Tó bá ti ṣe mi tẹ́lẹ̀, mo dáríjì ẹ̀ àyà mi. Torí ọ̀la àwọn ọmọ wa, má jẹ́ ká kọ́ra o. Àtọ́lá. Kò síbi tí ṣe ò máa sí nílé ọkọ, ṣùgbọ́n àwọn aláròjinlẹ̀ ń mú mọ́ra ni. Ìpìlẹ̀ ìfẹ́ ní karo ká má kọ́ra o, ewu ibẹ̀ ó pọ̀ lápọ̀jù kárò tọmọ.
Kò síbi tí ṣe ó máa sí.
Kò síbi tí ṣe ò sí nílé ọkọ alájára àtúntì dé pẹ̀lú ọ̀tún.
Salamu alaikum.
Aleykum salam.
Ẹ ǹlẹ́.
Ẹ rọra.
Báwo ni nǹkan?
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àkó àtàárọ̀.
Wọ́n ní.
A ní meeting kékeré kan.
Mo gbọ́.
Torí ibi tá a dẹ̀ bá dé yìí, ọ̀rọ̀ ìgbà ká ṣe ìjíròrò.
Ẹ máa sọ.
Ó gba ká ṣe kí ni? Kógun máa bẹ́ẹ̀lẹ̀.
Ọ̀.
Ọlọ́run dẹ̀ ní jẹ́ kógun bẹ́ẹ̀lẹ̀.
Abẹ́rẹ́ náà parí.
Kò tẹ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀lẹ̀. So kó máa wá bẹ́ẹ̀lẹ̀. Ṣó ti rí báírò lọ́wọ́ mi?
Kí ló ṣẹlẹ̀?
Ó dẹ̀ ti rí ìwé. Ah, eléyìí ju JAMB lọ o.
Result ti jáde.
Ó ju WAEC lọ o. Àwọn tó ń ṣe Poly. Kí lorúkọ exam tí wọ́n?
Ǹjẹ́ ẹ̀ràn tí ẹni bá lọ ilé ìwé àwọn tí. Lẹ́yìn ká.
Ó jù lọ o.
Àwo lọ.
Ọ̀rọ̀ lẹ̀ yìí. Ó
Kí ni kókó ohun tẹ́ fẹ́ sọ gangan?
Jẹ́ máa yùn lẹ́gbẹ̀ẹ́, mo ṣe kọ́kọ́ yùn lẹ́gbẹ̀ẹ́ bọ́ o. Má kó sí mi mú o.
Ó dáa, mo ti gbé mi níbí lọ o.
Ibi tá a ti máa bẹ̀rẹ̀ rè. Ká mú látorí jíjẹ mímu, a fẹ́ ṣe meeting lé lórí.
A lè jẹun mọ́ nílé.
A máa jẹun, kò tí ì lè lọ tó yẹn. Yín máa dé tí a fi ní jẹun, ọ̀nà nìjà rí.
Àmín.
Ṣùgbọ́n ọ̀rọ̀ ti di cut your coat according to the situation size.
Èmi ò gbọ́jẹ́ ìgbóyìnbó, ẹni bá lọ
Kì í sọ̀rọ̀ yàn díẹ̀ tó bá rí mú bẹ́ẹ̀ náà kò dì mú bẹ́ẹ̀. Now.
Ẹ jẹ́ ẹ sọ Yorùbá, ẹ sọ ohun tí mo gbọ́ kó lè yé mi gérégé kí n gbọ́.
Ìbá tí máa bẹ̀rẹ̀ rẹ̀, kọrin ẹ bá yé ẹ dáadáa. Mo máa ń fún ẹ níjọ́ karùn-ún karùn-ún ₦5,000. Ìyẹn la fi ń sebẹ̀. Láti ìsìn lọ, gbọ́ dáadáa o. Gbọ́ dáadáa o.
Ẹ sọ ohun ẹ máa sọ.
Láti ìsìn lọ, ₦3,000.
Nítorí kí ni?
Nítorí ohun tó wà níta yìí.
5,000 to 3,000 Nítorí kí ni?
Fuel subsidy. Fuel subsidy.
Ṣé mo rè wẹ́ kí fuel subsidy, ṣé mo wa mọ́tò?
Ó ti kó bá.
Kí n tèmi, ṣé mi wa mọ́tò?
Àná ó ti kó bá oúnjẹ.
Báwọn tí ń repo sí mọ́tò mi subsidy mú kí n tèmi. Subsidy mo ń jẹ ẹnu ni.
Ṣé kí n dá dúró?
3,000. Ẹ máa tó lọ ná kí n máa gbọ́.
Lójúmọ́, Lójúmọ́, mo máa ń fún ẹ ní ₦1,000.
kẹ́ ẹ wá ṣàlàyé nǹkan tí mo fẹ́ rà fún mi.
Ìyẹn ni owó tẹ́ ń fi sọ́wọ́, àbí? Ṣùgbọ́n ní ìsìn, ó ti di ₦500 per day.
Ìjẹ́ jẹ́ kí yẹn jẹ́ 200.
Ẹ bóyá ìyẹn tẹ̀ dá, bóyá ká fi sí 200.
500.
So gbogbo ẹ bá fẹ́ rà lórí ìyẹn. Ṣé wàá rí rice nǹkan kan lóṣù, mo máa ń fún ẹ ní ₦20,000. Nípa ẹ fẹ́ ra èlò sílé. Àbí ẹ̀kọ́ ló ṣe ń gbà? Ṣùgbọ́n ní ìsìn, divided by two ni o. Divided by two ni o. Ó ti di ₦10,000 o.
Ẹ ṣe jẹ́ kí yẹn jẹ́ 7,000.
Bóyá a ṣe máa dínkù náà mo yẹn wo yìí o. Pẹ̀lú ọlọ́ báyìí ₦10,000 ni. Ẹ ò fẹ́ ra ṣáná, ò fẹ́ má béèrè lọ́wọ́ mi. Ẹ epo tán, ẹ kìíní kan, ẹ gáàsì ṣe gbá kan, ₦10,000 lọ fi manage ẹ̀.
Pẹ̀lú gáàsì náà.
₦10,000. Tó bá rí pé náà gáàsì ò ṣe é dá jọ tó rọ́ lọ́hùn lọ́dọ̀ yàrá mọ́ ni ó ń ta kolopọ́ọ̀tù kó rí ìdún bẹ́ẹ̀ kó ra máa dà.
Ẹ bẹ́ẹ̀ bá ti ń lọ, kẹ́ bá mi béèrè wọ́n ń ta kolopọ́ọ̀tù, bá ti mi yẹn.
Ṣé o rí ọ̀rọ̀ lẹ̀ yìí? Kò ní di bó bá rán mi, ọ̀rọ̀ lẹ̀ yìí. Máa lọ fúnra mi. Máa lọ fúnra mi. Máa rè dú wálé, máa ra kolopọ́ọ̀tù wálé. Sórí gáàsì yẹn sì gbé ti báyìí.
Àdẹ̀jọ́ máa dá.
Ṣé o rí jẹnẹrétọ̀? Mo rántí tá ń tàn lálálẹ́. Ó ní iye epo tá ń lò.
Okay.
Àkọ́kọ́ cancel generator náà, gbàgbé ẹ̀ wá àtàn generator mọ́ lásìkò yẹn. Ẹni tó rú bá mú kó lọ yọ àǹfààní.
Ó máa fi fẹ́.
A ní àwọn kìíní ike pẹlẹbẹ pẹlẹbẹ ńlé, sọ fún ọmọ yẹn kó ra máa fan, kó ní kálukú máa fi fẹ́ ra. Generator cancel yẹn pátápátá, cancel ẹ̀.
Okay.
Ó ti yé.
Ẹ délẹ̀.
Àmọ́ délẹ̀ díẹ̀díẹ̀, generator cancel bí ẹ̀ ń kọ́. Generator cancel. Kí ló tún kù?
Ẹ máa wo ohun tẹ́ ń fowó ẹ lẹ̀, máa rántí.
Máa rántí. Mẹ́ máa sọ gbogbo ohun tí mo ń fowó ẹ lẹ̀.
Irọ́ o, ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ń tẹ́ ọba kò lẹ̀ ń fi lẹ̀ owó nǹkan tẹ́ ń.
Ṣé o rí ohun tí n bá ti rántí bí tí mo ti ṣe, tá a ti ṣe meeting lé lórí, tó bá ṣẹ̀ ló rántí nǹkan kan, kò sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́ o. Tètè rántí nísìnyí o.
Oríṣiríṣi.
Jẹ́ n ṣe
Ṣé ẹ ti dá, ẹ ti délẹ̀ pẹ̀lú ohun tẹ́ ẹ kọ?
Jẹ́ mo ti délẹ̀.
Èmi ò ní ìdí kémi mú báírò, memory card mi mo ṣe wà.
Kì í ṣọ̀rọ̀ yàn, ṣebí mi mo ń náwó, èmi á mú báírò, mi wọ́n ń gbà ní. Kì í ṣọ̀rọ̀ yàn kí wọ́n mú báírò.
₦5,000 fún mi ní owó ọbẹ̀. Ẹ jẹ́ ká yé gbọ́. Ṣé lọ́sẹ̀ ni àbí kẹ̀tàkẹ̀tà?
Ìjọ karùn-ún karùn-ún.
Ìjọ karùn-ún karùn-ún. Látòrí 5,000 kọ́.
Ẹ̀hẹ́n, mo dẹ̀ ní ká jí sí three.
Kò lè work.
Kí ló dé tí ò fi lè work?
Bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni ₦3,000? 5,000 gan a ṣe rọ́jú gbà ni.
Ẹ mẹ́ ṣe kẹ́ ṣe sùúrù náà. Kéèyàn fún yín ní 20,000 níjọ́ karùn-ún karùn-ún owó ọbẹ̀. Ẹ rọ́jú náà ni o. Mi ò bá ń pé owó kiri management ní láyé yìí. So lógo yín nìyẹn o.
₦5,000, ẹ gé 1,000 kúrò lórí ẹ̀, ẹ gé 500 kúrò, ẹ gé ₦2,000 kúrò, ẹ wá ní 3,000. Owó kí ni?
Owó ń pé subsidy dé.
Owó òru ni àbò owó
Àná owó ń pé subsidy ti wọ̀lú.
Subsidy
Ṣé wọ́n gbọ́n gbà tán kéde lókè lọ́hùn ni?
Pé kí ni?
Ń pé subsidy wọ̀lú.
Ó bá wọ̀lú kó káàbọ̀, ìgbà tí ó dé sínú ilé tèmi ńkọ́?
Ṣé kí n lọ jalè ni?
Kò dé sínú ilé tèmi o.
À, nínú
Ọ̀rọ̀ subsidy yẹn kò kàn mí, kò dé, kò kàn mí, kò kàn lé mi, kò kàn àwọn ọmọ mi, kò kàn oúnjẹ tí wọ́n fẹ́ jẹ.
Kò sí lọ, yóò kí àwa ní ìsìn.
Kò kàn wá.
Àwa ní ìsìn, àwa làwa ń lọ kó wá ilé lẹ́yìn wa. Àwa tá ń lọ kó wá.
3,000 tẹ́ ẹ kọ́ yẹn, ẹ dá padà síbi tẹ́ ẹ kẹ́ ẹ dá padà sí.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Gbogbo foodstuff tẹ́ ẹ sọ wípé
Pẹ̀lú ògo Ọlọ́run. Sórí bí a máa bọ̀rọ̀ lé ìdè. Sórí bí a máa bọ̀rọ̀ lé ìdè, òun ní kówó ìgan fún ẹ mọ́.
Bó bá better gan.
Bóyá fúnra mi máa máa ra nǹkan ọbẹ̀ bọ̀ kí wọ́n kàn sí ní.
Ọkọ mi olówó orí mi tí ẹ ò ní bàjẹ́.
Kí wọ́n kàn sí ní. Mo mọ bí pọ̀nmọ́ tó dá wà.
Tí ẹ ò ní bàjẹ́. Ṣé ẹ rí ìtí ẹ ṣáà ní sùúrù, ṣé ẹ rí ìtẹ́ fẹ́ ṣe yẹn gangan tẹ́ mi lọ́rùn.
Àwọn pọ̀nmọ́ tó mú ta.
Ẹ máa rà wálé kí n máa
Bí a máa ṣe nìyẹn. Má bí ẹ̀dá ń bára nǹkan wálé kí wọ́n má ṣe tàbí kó má sọ fún mi pé pọ̀nmọ́ yẹn ò mú ta.
Ẹ máa rà wálé kí n máa ṣe.
3,000 jọ́ karùn-ún. Ń bá dẹ̀ ra nǹkan wálé tó ti sè, kò gbọ́dọ̀ máa dijọ́ karùn-ún.
Á dijọ́ karùn-ún, kódà
Mi ò gbọ́dọ̀, mi ò fẹ́ gbọ́n pé kó wá dijọ́ kejì wá sọ fún mi pé òun náà ló ti tán yẹn o.
Á lọ́jọ́ 10.
Ń fi mú tó ní 5,000 yẹn ń lo ìjọ márùn-ún.
Ẹ wo ìṣirò ohun tẹ́ ẹ ṣe sílẹ̀, kí ló dé bàbá àlùbáríkà, kí ló dé tó wó mumu láyà yín tó le tó yìí?
Ṣé mi lówó mumu láyà ní ohun tí Nàìjíríà dáre?
Ẹ ṣe ń sọ̀rọ̀.
Ó gbọ́n tí Nàìjíríà dá ni.
Owó yẹn lẹ̀, ṣí ẹ̀yin gangan lẹ̀ kó owó yẹn sílẹ̀?
Ta ló wá ń kó lẹ̀?
Ah, Sídíkàtú Àbẹ̀ní, ọkọ mi á máa dáa fún ẹ tí ẹ ò máa ní ìbàjẹ́, ṣé a máa lọ sókè o? Ah, ó ní iye tọ́mọ yẹn ń send sí wa lóṣooṣù. Gbogbo ẹ̀ náà ẹ máa máa tẹ̀ mọ́lẹ̀, ẹ máa máa tẹ̀ mọ́lẹ̀, ẹ máa máa tẹ̀ mọ́lẹ̀.
Ibi tó ti ibi tó ti bá gbá bọ́ọ̀lù lọ tróyìn bẹ́ẹ̀ lóde yẹn o.
Ẹ máa wá gbowó,
Máa ohun tèmi ń rò.
Bọ́ọ̀lù lọ Owó yín tó wọnú owó.
Iyekíye tó nǹkan lè máa send, tèmi ò bá fi ní fọpọlọ sí báyìí, ṣówó tó ń send yẹn ó máa tó lò? Ó máa tó ná.
Kò tiẹ̀ sí wàhálà.
Ṣẹ́rí tí yín kásá náà tán lẹ́ẹ̀kan ṣo ni.
Máa padà pè yẹn náà kó ṣe nítorí ó jọ torí Ọlọ́run kó máa pé toní kálukú lọ́tọ̀ọ̀tọ̀.
Ihun kò pè, Ihun kò má pè, ọ̀dọ̀ tèmi èmi lẹ́ńjìnì.
A máa send owó sí lóṣooṣù. Ẹ tún wá ń rẹ́ mi, ẹ wá ń rẹ́ kíní sẹ́yìn.
Èmi lẹ́ńjìnì. Èmi lẹ́ńjìnì kí yẹn ò kan ẹ tí owó gbọ́dọ̀ dé sọ́dọ̀ ẹ̀ tí mo dẹ̀ gbọ́dọ̀ fọpọlọ náà débi pé tí wọ́n bá.
Kò lè possible. Ọpọlọ kí lẹ fẹ́ fi ná? Ọpọlọ kí lẹ fẹ́ fi ná? Ẹ tún ti mólè mọ́ ni. Owó yín ò wọnú owó rí láti ti jẹun.
Máa rí àwọn pọ̀nmọ́ gbígbẹ kan wà mẹ́rin, a bá ti rà á máa rẹ́.
Owó yín ò wọnú owó rí. Ẹ wá mówó ẹ̀ ń gé sẹ́yìn. Ẹ jọ̀ọ́ gbé tẹ́ ń gé sẹ́yìn ẹ̀ bó lẹ fẹ́ gbé.
Àwọn kó lè tó lò ní.
Kò tí ẹ lè dùn mí.
Kó lè tó lò ní.
Àwọn tá a pẹ́ran ọdún fún tí wọ́n tẹ́ran ọdún òtò náà, ẹ máa fáwọn náà lówó oúnjẹ tiwọn náà.
Àwọn pọ̀nmọ́ tó mú ta yẹn tán máa ń rẹ ọjọ́ kejì.
Àwọn tó yẹ kẹ́ ẹ fún lóúnjẹ ọdún, tẹ́ fún lóúnjẹ
A máa rà wálé, máa dẹ̀ ra àwọn ẹja gbígbẹ wálé àtẹ̀gúsí díẹ̀. So ₦5,000 ẹ mú dínkù sí 3,000, a máa ṣe bẹ́ẹ̀. Lo bẹ́ẹ̀ ní lásìkò yìí o, subsidy ti wà ń ta. Subsidy ti wà ń ta.
Máa kọ́ fún yín list, máa kọ́ fún gbogbo nǹkan tí ò sí ní kitchen, máa kọ́ fún yín kẹ́ ẹ lè ra gbogbo ẹ̀ wálé.
Ó tẹ̀ da, ó tẹ̀ da.
Ó rò mí gan lọ́rùn bàjẹ́ bàjẹ́.
Bítọ́lá ilá múnáfíkùn wà tẹ́tí inú kò gbọ́. Ìjọkọ̀ tàbí ìgbéyàwó tó bá ń tẹnu mọ́ pé ká kọ́ra ká ṣàkíyèsí kò tí ń yọta ṣe. Oníṣẹ́ ńlá Muhammadu ní ká má gbára lé. Ọ̀rọ̀ mẹ́ta ń bẹ tá kì í sọ kálérè la ṣe. Sàlásùn lẹ́yìn sàfihàn láì gún má má bá wọn wí. Àlìtìkù ká sọ fún ẹrú pàmò sọ́dọ̀ mọ́. Àníkàwù ká sọ fóbìnrin nípa mi afẹ́. Tó bá fẹ́ mọ́ àdéhùn ní lọ́dọ̀ Ọlọ́run Ọba. Àtọ́lá ìkọ̀sílẹ̀ ní láàrin ọkọ láya. A kì í ṣerú ẹ̀ láàdá ṣùgbọ́n ó ébà. A kì í ṣerú ẹ̀ láàdá wípa fẹ́ kọ́kọ́. A kì í fi irú ẹ̀ ṣe ẹ̀yẹ wípé ó fẹ́ káya. Ìyá kan ò ní jẹ́ ọmọ mi, mo máa kó wọn lọ. Ọmọ tó ń gbé lọ́fẹ̀ẹ́ lómi, gbé lọ́fẹ̀ẹ́ lómi, tó ń gbé lọ́fẹ̀ẹ́ lómi, ṣó lè bá ẹ tọ̀? Onítọ̀hún fẹ́ ìwọ nìkan kó tún bímọ fún un. Èyí tó gbé wá fẹ́ àwọn kó ń kọ́ ní bàbá wọn. Àtẹ̀yí tá gbé sílẹ̀ fún bàbá àti ìyá wọn ti lọ. Ìyá àjẹ́ àmọye ọmọ tó bá ń tọ́jú wọn. Ọkọ rẹ̀ tó kọ́mọ sílẹ̀ fún ṣó lè tọ́mọ ni. Nígbà tójú mẹ́rin gan ṣì pé ká fi wéra wọn, ká má fà wọn ọmọ wá fún yà jẹ́ nílé ọkọ.
Kò síbi tí ṣé ń mọ̀ sí nílé ọkọ.
Bàbá mi ò mọ̀.
Ṣùgbọ́n àwọn aláròjinlẹ̀ ń mọ́ra Ìpìlẹ̀ ìfẹ́ ní ká má
Wá sí wa nìyẹn. Ẹ má kọ̀kọ́. Ájàlá ẹ tún wá tẹ̀síwájú fún wọn.
Kárò tọmọ.
Gbogbo ohun tí mo ń sọ yìí, èmi ò ní nǹkan mi mọ̀ tí mo fẹ́ sọ. Bó mo ṣe fẹ́ ká ṣe kó lè rọrùn fún tẹrú tọmọ wa nínú ilé. Kó lè rọrùn fún tẹrú tọmọ wa nínú ilé.
Ó rọ̀ mí lọ́rùn, tẹ́ mi lọ́rùn.
Òun ni mo ṣe ń ṣe bẹ́ẹ̀.
Ìtẹ́lọ́rùn tó dẹ̀ tẹ́ mi ni pé máa mú Gbogbo ohun tí ò sí ní kitchen Máa kọ́ fún yín.
Ṣé wọ ò gbọ́ gbogbo ohun tó ń lọ? Ṣé wọ ò gbọ́? Kí lẹ tún máa kọ́?
Ṣé ó ti yé yín?
Kí lẹ tún fẹ́ kọ́?
Tí bá ti wá kọ́ fún yín, ẹ̀yin ẹ rà wálé, wàláhì ó tẹ́ mi lọ́rùn.
Má worry, máa lọ wo kitchen fúnra mi.
Àsìkò yìí gan,
Nítorí èmi mọ̀ pé gbogbo bá tún máa kọ́ nǹkan dé.
Àwọn aláìgbọràn ọkọ.
Gbogbo bá tún máa kọ́ nǹkan dé.
Àsìkò yìí gan ló pé obìnrin kí ọkùnrin máa ra gbogbo èlò nǹkan wá sílé.
Gbogbo ohun tá a need àti ohun tá a need ló tún máa kọ́ dé.
Ìta máa ṣàrò, tá a máa ná ta. Wọn bí yín lè yọ bá kó fún yín náà lẹ máa gbà.
Èmi àdọ́jà anáta pọ̀. Anáta ṣe kinní kan. O wá rò bẹ́ẹ̀ ni pé bóyá mi ò mọjà ara mi.
Gan.
Kò sí lọ. Kó o tó dé, o mọ ọdún tí mo fi ṣe bachelor lé.
Bachelor, bachelor olden days àti ìgbà wo nìyí? Àfi bachelor gbà yẹn wé ìtòhun tó ń ṣẹlẹ̀.
Mi ò ní wọjà kankan kán má ta ohun tó. Ṣé o tẹ̀ mọ̀ pa wá fa? A ní chance kan.
Ẹ máa lọ rà.
Táwa ti ní, "Imam, kí lẹ fẹ́?"
Ata la fẹ́ ra, wà á rí pé ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n máa ta ata tó lẹ́sìn fún wa. Ìwọ gan jẹ́ ká ta wọn lọ́tọ̀. Má worry.
Èmi ni.
Mo ti ń ṣàkáǹtì máa ṣe fúnra mi 3,000 naira.
Ẹ ra gbogbo ẹ̀.
Má worry, má worry, má worry, kò sí wàhálà. Ìwọ sá sè.
Má ṣàì má ra gbogbo nǹkan.
Bẹ̀sùn tí mo mọ̀ ní pé ohun tí ń bá rà dé ni kò sè.
Nǹkan kò sábà, a gbọ́dọ̀ lack anything ní kitchen.
Ìwọ fìyẹn lẹ̀, a lè lack. A lè lack.
Mi ò lówó lọ́wọ́ yín, ẹ máa lọ rà wá.
Kóbìnrin yá aláìgbọràn báyìí. A ní subsidy wọ gbogbo ẹ̀ wọ̀lú.
Subsidy bá wọ̀lú, ó wọ̀lú fún ẹ.
Ká dẹ̀ rọra cut your coat according to our size, ó ní rárá.
Kò dé sínú ilé tèmi. Subsidy kò dé sínú ilé
tèmi. Bóyá ló mọ̀. Nísìnyí báyìí, mọ́tò gan, ká máa gbé mọ́tò jáde gan, ẹ̀ẹ̀kan ní lọ́sẹ̀.
Èmi lè ṣe Bẹ́yìn àti yín ni kí ló kàn mí?
ẹ̀ẹ̀kan ní lọ́sẹ̀.
Mélòó mo bá yín wọ̀ ń bẹ̀ dúró gbé wa ni?
Ó ń wọ jáde.
Kì í ṣe ọ̀kadà là ń gùn ni.
Má worry, tó bá bó bá dijọ́ Sunday kó ló fẹ́ làṣàlà.
Ṣé ẹ̀ ń dúró gbé wa Ẹ mọ àwọn tẹ́ ń gbé.
Ó máa fẹsẹ̀ rìn lọ ni.
Ẹ mọ àwọn tẹ́ ń gbé.
Ó máa fẹsẹ̀ rìn lọ ni, mi ò lè gbé. Mi ò lè gbé. Ara ẹ̀ gbóná jù. Mọ àwọn tó ń gbé. Àwọn tó ń gbé. Bọ́ọ̀rọ̀ bá dé báyìí lẹ́nu máa ná mọ àwọn tó ń gbé.
Gbogbo owó tẹ̀ ń yọ sẹ́yìn náà, ẹ mọ ibi tẹ́ ń kó lọ.
Kí náà yọ sẹ́yìn? Ṣẹ́rí tó bá kó lè ká lọ́wọ́ sàlẹ̀ ni. Tá bá ti yọ lọ́wọ́ òkè báyìí, a lè fi kún lọ́wọ́ sàlẹ̀. Kí náà ń pè? A ní ẹ máa gbọ́ràn sọ́kọ lẹ́nu.
Ẹ ń ṣiṣẹ́, kì í ṣe pé bóyá ẹ ṣiṣẹ́. Owó tọmọ tún send lóṣooṣù ká máa fi jẹ.
Tọ́rọ̀ bá ti rí báyìí, èló ló ń send? Ṣé mi ò fowó kún ni?
Ẹ sọ síta. Èló ló ń send? A ní gbọ́.
Kí n tiẹ̀ pẹ̀lú àṣírí ayé mi.
Alert la máa rí.
Kí n tiẹ̀ pẹ̀lú àṣírí ayé mi.
Sẹ́yìn bá má ṣírí ayé yín, ta tún ni kó má ṣírí ayé yín?
Ah, àbí ìgbà tí mo nà pa, tí mo nà ọ̀sẹ̀, tí mo ṣe gbogbo ẹ̀ wà ń bẹ̀ ni.
Apá kí lẹ̀ ń nà, ẹsẹ̀ kí lẹ̀ ń nà? Ẹsẹ̀ wo lẹ nà, apá wo lẹ nà? Ṣé ẹ lọ bá mi rọbí lọ́sibítù ni àbẹ́yìn ni wọ́n kẹ́sẹ̀ yín sókè? Wo apá kí lẹ wá nà, ẹsẹ̀ kí lẹ nà? Tó wá jọ lóúnjẹ ọmọdé tẹ̀ wá ràgàbò bí adìyẹ ọlọ́mọ.
Nígbà tí èmi ń ran páransẹ̀ ranjú lóru.
Kí lẹ ranjú tẹ̀ ran páransẹ̀ la, kí ni tó ràn láàárín tí ó ràn tán?
Ah, láìla, ó mọ iṣẹ́ tá ń ṣe o. Ẹ̀yin obìnrin ẹ̀
mọ yàyà tó yàyà lẹ́yìn fi ń ṣe.
Ẹ mọ oore o.
Tí gbé tẹmi ojú tẹmi ojú làwà fi ń ṣe tiwa. Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run làwà fi ń ṣe tiwa.
Àwọn òkè, ó mọ bí tí èèyàn fẹ́ já lòdì báyìí tó ti bú sígbe.
Ẹ̀yin lẹ mọdò tẹ́ ń já lù bóyá iye wa ni.
Oh God, God, God.
Lọ́dà tọmọ mi, mo ti bá kọ́, mo ti bóbìnrin, kò sí mẹ́ta ọmọ. Dágbé kó lọ dẹrù náà gbé, kọ́lọ́mbà ẹ gbé. Lọ́mọpọ̀ mọ́ ń bọ̀ wá béèrè bàbá tó bí wọn. Báwo tètè bẹ̀rẹ̀ nísẹ̀yìn á jẹ́jọ́ ayẹyẹ o. Bí bàbá ló dánmọ́ náà tọ̀ máa tún bá ẹ búra sí i. Ọmọ apàdà wá béèrè ìyá ẹ lọ́wọ́ yín dandan. Lọ́dà pé kó má dá nìkan jẹ sani iṣẹ́ ọmọ. Ìyá tó sọ pé ó lè jẹ nínú ilé ọkọ. Níyàwó tọkọ ṣẹ̀ṣẹ̀ fẹ́ wá fi jọ.
Nítorí tọlọ́hun àti tànábì ẹ̀. Ọ̀rọ̀ kẹ́yìn ìyá wa o, ṣé ẹ rí ohun tá ń fà lónìí? Ó mà ti da lérú níwọ̀nba oṣù kan, oṣù méjì tí kinní ti bẹ̀rẹ̀. Nǹkan mà ti kàn, ilẹ̀ mà ti rọ̀, wàhálà mà ti dé gan. Ẹ̀yin ìyá wa, ṣáà ní jọ pera wa ká jọ jíròrò bó ṣe máa rọrùn báyìí.
Èyí tó dá síbi tó kù sí kò fi díra wọn.
Kò síbi tí.
Àì tí sọ̀rọ̀ nípa aṣọ wíwọ̀, àì tí sọ̀rọ̀ nípa àwọn bùkátà míì. Ibi oúnjẹ la sì mọ̀rọ̀ báyìí o, tí wàhálà ti dé nínú ilé míì. Ṣé ẹ mọ̀ pé iye tẹ́lòmíì ń gbà lóṣù kò tó nǹkan kan, bíi 35,000, 40,000 ni. Yóò yọ owó mọ́tò, ìyàwó máa jẹun lé, àwọn ọmọ náà máa lọ ilé ìwé. Ṣùgbọ́n gbogbo ẹ̀, gbogbo ẹ̀, ọ̀rọ̀ ti dọ̀rọ̀ family meeting.
Kò tí ó sọ. Àṣẹ ká kọ́ra ó máa sí o.
Tí èèyàn ò bá fọgbọ́n sí, ohun tó máa dá wàhálà lẹ̀ òun ló dé yìí, ṣùgbọ́n ẹ jẹ́ á fọgbọ́n sí.
Òun ò fẹ́ fọkọ òun mọ́. Gbogbo ẹ̀tọ́ tó ti gbà lọ́wọ́.
Ẹ̀yin obìnrin, ọ̀rọ̀ kàn yín. Pàápàá jùlọ àwọn obìnrin kan wà, iṣẹ́ yẹn ò, iṣẹ́ táwọn ń ṣe ò tó nǹkan, ilé ni wọ́n máa ń sábà wà. Orí ọkọ ni gbogbo àwọn nǹkan yẹn wà. Tó ń pé nínú tó bá mú wá náà ni wọ́n máa yọ fọ́mọ, wọ́n máa yọ fún ìyàwó. Tírú obìnrin bẹ́ẹ̀ tún wá ń lagídí ń pé dandan gbọ̀n àfi kó péye báyìí. Ah, bóyá lẹ mọ̀ pé wàhálà ni lọ́dọ̀ ọkùnrin yẹn. Ṣé ọ̀rọ̀kùnrin tó tẹ̀ ń lọ tí ìyàwó ẹ̀ náà ń lọ tán jọ ń rí nǹkan mú wálé, wọ́n á jọ yọ síra wọn. Ṣùgbọ́n àwọn jẹ́ pé ilé lẹ wà, bóyá orógbó kan kéékèèké kan ráńtà ńlé náà tí ò gbé wọn kan lọ títí, tó wá dójú ẹ̀ tó ní kí ẹ rọra manage ẹ báyìí, tó wá ṣàyàrí pé kò tọ́jú ẹ, kò tọ́jú ẹ. Ah, tó ẹ jẹ́ á fi sùúrù sí o. Ẹ jẹ́ á fi sùúrù sí o. Nítorí pé tá a bá fi sùúrù sí, ohun tí ó padà ṣẹlẹ̀ lẹ́yìn ọ̀rọ̀, ah, kò ní dá o.
Eba. Kò sóhun tọ́lọ́hun ò sọ tán. Eba. Kò sóhun tó ṣẹ́kù tí ó.
Pàápàá jùlọ àwa tá a ṣáṣíwájú níbi gbogbo, ìmáàmù ni, míṣọ́nà ni, oríṣiríṣi ẹjọ́ náà wá fi ń tó wa létí àwọn ìyàwó wa, àwọn ẹlẹ́hà ńlé. Ọkọ mi ṣe gbá yẹn, kíní kan yẹn ò ní gbà. Sùúrù lásán wá sí, sùúrù là ń ṣe fúnra pé a jọ ṣe faradà ni o.
A jọ ṣe faradà ni. Gbogbo ẹ̀yin ìyá wa, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a jọ ṣe faradà. Kò easy o, kò rọrùn. Ó dẹ̀ sì máa dáa pẹ̀lú ògo Ọlọ́run. Ó sì máa dáa, ó ń bọ̀ wá dáa. Ṣùgbọ́n o, ó nídìí sùúrù.
Má lè ra mọ́ bàjá nílé. Fúdí méjì ló fi sọ̀rọ̀ yẹn.
Ẹni sọ pé òun ò dúró ní sùúrù lérè, Ọlọ́run ṣògo lòun ta sí, nǹkan padà yíwọ́ gbẹ̀yìn o. Ẹ jẹ́ á dúró sùúrù lérè o.
Tóyún bá wà kóbi kò lè lọ o. Ẹ̀wẹ̀ lẹ́ẹ̀kejì tó fi sọ̀rọ̀ yẹn.
Ẹ jẹ́ á máa kẹ́rù wa díẹ̀díẹ̀ ká máa lọ.
Sùn lálẹ́ o. Tá à ń fún lóúnjẹ tá.
Bá a ṣe ní ká máa lọ yẹn nísìnyí, Pamosco bú sẹ́rìn, ó ní ẹ kú dè mọ́lẹ̀ tẹ́lẹ̀ náà ni, sáré tètè yọ̀ǹda mi kí n máa lọ.
Yẹn ó lè rọ̀ kó tán. Kúrán lórí.
Ẹ jẹ́ á tètè yọ̀ǹda Pamosco.
Àyà ogun àtògùn. Ó lé mẹ́jọ.
Ẹ ti gbádùn ẹ̀ lónìí, ẹ rí pé ó dùn dáadáa ohun tá a mú wá. Tíjọ́ mẹ́jọ, wàláhì, á tún mú nǹkan mi wá tí ó tún dùn dáadáa, tẹ́ tún fi kọ́gbọ́n.
Ọrùn máa ní.
Ṣé ẹ mọ̀ pé èmi bàbá àlùbáríkà àti ìyá àlùbáríkà, a ní nǹkan mi tá ń ṣe ju pé ká tún lé yín ṣe lọ.
Fẹ́ lọ́bẹ̀ tọrọ yanjú.
Nítorí pé kẹ́bí yín tò kó tò dọjọ́ alẹ́, òun náà ni ìgbádùn àti ìdùnnú tiwa.
Fẹ́ lọ́bẹ̀ tọrọ yanjú.
Kẹ́ ẹ pè wá pé ẹ bímọ, a fẹ́ ṣèkómọ, ẹ pè wá pé ẹ fẹ́ ṣèyàwó fọ́mọ kí gbogbo ẹ máa dùn yùngbà. Òun náà ni ìrọ̀rùn tiwa. Kódà ńbẹ̀ gan láti jẹ. Ṣé ẹ rí kẹ́ ẹ túká yẹn kò lè pay fáwa.
Kò pay wa, kò sí èrè
Ọlọ́run kò pay fún wa rárá.
Kò jẹ́ ó dá lóko kò gbọ́dọ̀ béèrè.
Lára ohun tó máa ń wù Pamosco àti bàbá wa Adéolú náà ni pé ká pè wọ́n pé ó dé kò mọ́ yá, wọ́n máa tẹ̀lé wa lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Májẹ̀mú bọ́lọ̀ ń ṣe wí. Kóbìnrin tó gbà láti lè tún fẹ́. Kóbìnrin ó tó gbà.
Ṣùgbọ́n nígbà tí gbogbo ẹ̀ bá ti túká, báwo la ṣe sunrun ọmọ tá a bímọ, tá a wá ṣe kómọ, tá a gbowó ọpẹ́, tí ọmọ ó dàgbà, tá a fi àlè, tá a fi fọ́kọ, tá a ṣe bádabádà, àmúdá bádà. Nígbà gbogbo ẹ̀ bá ti túká, kò lè sí yẹn bẹ́ẹ̀ nìyẹn, Ọlọ́run má fi ebi pa yàn. Wọ́n gbogbo ẹ̀ bá smooth, tẹ́ ń bímọ lọ́tùn, tẹ́ ń bímọ lósì, bá ṣe ń gbowó àlùbáríkà ń bí, là ń gbowó ọpẹ́ ń bí. Bá bá fi máa jọ mọ́ra wọn, ẹyẹ náà yóò mú yẹ́ sí. Ìlà ṣe ń sọ wípé ẹbí yẹn kò gbọdọ̀ bàjẹ́, kò gbọdọ̀ dàrú. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹbí wa ò ní bàjẹ́.
Owó tọ́mọ ní máa ní tìyà kì í ṣòwò ọkọ o. Toleration lọ́rọ̀ gbéyàwó tó bá ń fẹ́ra wọn.
08032784546. Bóyá ẹ lè fẹ́ pè mí fún nǹkan kan, 08032784546.
Ewu ibẹ̀ ọ̀pọ̀ lápọ̀jù ká.
Ìkànnì Àníyàmóye TV and Radio kò ní bàjẹ́, kò dẹ̀ ní dàrú. Ohun tiwa náà ò ní kan. Ṣé ẹ rójú tẹ̀yin náà fi ń wò wá?
Àmín o.
Ojú yẹn ò ní fọ́ láéláé. Ṣé wá rí bẹ́ẹ̀ ṣe ń tọwọ́ bàpò tẹ́ ń mówó tẹ́ ń ra mẹ́ẹ̀gì yẹn? Ẹlòmíì ò tọwọ́ bàpò mówó. Ṣé o mọ bóyá ń ṣe?
Direct.
Transfer ni o, direct ni o. Ọwọ́ yẹn náà ò ní gé. Nǹkan ò ní ṣe, akànnì ò ní mú yín lọ́wọ́. Àkáǹtì yẹn ò ní bẹ́ẹ̀ bá ti ń ṣe báyìí gan, ìmí yóò tún máa wọ bẹ̀ ni. Ìmí yóò tún máa wọ bẹ̀. Wàláhì, àkáǹtì Pamosco ò gbẹ rí.
Ó gbẹ tì.
Ń gbé kò gbẹ, tí náà ní gbẹ.
Àmín náà. Àmín.
Àgàgà kó jáde lè wọ̀ ó, wọ́n ti ní ààbò ọwọ́ ọkọ.
Ẹ wo, àtàdélébà àtọlọ́mọge, ẹ já máa lọ, wọ́n bá dẹ̀ díjọ́ mẹ́jọ, a máa yanjú ẹ̀. Imam Saheed Ìṣọ̀lá lóòótọ́, bàbá àlùbáríkà ló sọ pé ká ríra láyọ̀, ká pàdé níre, ká má dolódì lẹ́yìn ara wa. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Rọ́díyàt Àríkẹ́ ọmọ Onífàdé ó ní ká ríra láyọ̀, ká pàdé níre.
Obìnrin kọ̀ ẹ́ kó padà mọ́, ó tún gbọ́mọ lọ. Ọ̀rẹ́ ó jẹ́ má ṣe gbájúmọ̀ mọ́ o, ó kéré gan ni. Iyì ní gbájúmọ̀ fún ìyàwó.